Wọ́n sà wá ń wá gbogbo eríṣiríṣi rọ, wọ́n wá ń wá pa àfìgbà tí wọ́n pa mí lọ́mọ.
Ẹ̀tẹ̀rí káyà bail òun gangan la need òun dà. Tọ́kí pé sọ́ọ̀dì ó pa àparẹ́, ó sì pé ó parẹ́. Ọmọ tẹ́ wá gbé life, ọmọ tẹ́ ń sọ yìí, ó ga gbogbo tó bá wọnú sẹ́yìn yóò tó bẹ̀rẹ̀ báyìí ni. Wọ́n ní ó kúnlẹ̀ ló fi hàn jà rẹ̀.
Agbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú.
Ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 5:30 ní àbúrò mi wà ní. So ọ̀kan lára àwọn tí ó gbà ṣiṣẹ́ níbi tó ti ṣiṣẹ́ ní Ọ̀fà ní Olam ni ó pè pé òun fẹ́ rí pé òun wà ní ilé Balógun. Ilé Balógun yẹn sí ọ̀dọ̀ wa, èrè náà ní síra wọn. So ó dẹ̀ débẹ̀, ibi tó máa rí ọlọ́pàá kan ló wá pẹ̀lú machine. Ó fi machine gbé àbúrò mi, wọ́n gbé lọ sí ẹ̀kọ́tà. Ìgbà tí wọ́n gbé, wọ́n pe nọ́mbà yẹn tó jẹ́ mọ́mì wa pẹ̀tọ̀ òun wà ní àgọ́ ọlọ́pàá ní ẹ̀kọ́tà nílọrin. Tọ̀ mọ́mì wa gbéra pẹ̀lú ọ̀rẹ́ wọn, wọ́n lọ yọjú sí wọn bẹ́ẹ̀. Ìgbà tí mọ́mì wa débẹ̀, wọ́n pè mí pé àwọn ti wà ní ẹ̀kọ́tà ní àgọ́ ọlọ́pàá ní Ìlọrin, pé wọ́n mú Túnjí o tó sì wọ́n ní ó jẹ ẹnìkan lówó.
Mo sì dáhùn òdòdó pé ká yanjú owó. Ọ̀gá police headquarter ọ̀hún ti Kwara State yìí náà ni. Ó sì ní kò sọ̀rọ̀ ńbẹ́, ó láti kóhun tì mọ́ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n bò ó. Ó sà ní kí n súnsún pé ń jẹ́ kọ́ ọmọ lọ jẹ́ kí n sẹ̀yìn fún ọ pẹ̀tọ̀ owó ń bẹ lápò rẹ o, 75,000 kan àti 230,000 kan tẹ́gbọ̀n rẹ kó fún un, ẹ bá yọ ń bẹ́ láti sanwó béèlì. Kò jẹ́ kí n sọ nǹkan kan, wọ́n ti ọmọ mi wọ inú sẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ni wọ́n ti wọnú sẹ́ẹ̀lì, wọ́n láwọn gba béèlì kankan, wípé ó di bí ẹni tí ó ní káwọn ó mú un tó bá yọjú àwọn tó sọ ọ́ lẹ̀. Irú kí tún leléyìí? Àsìkò ń tọ̀ ìtì àmọ́ nọ́mbà rẹ̀ àrí ìpè ọmọ tó ti tì mọ́lé kò jọ mọ́ sọ̀rọ̀. Mo bá fi dìde kán, a bá fi gbalé wa.
Ẹ tilẹ̀ gbà bí ọwọ́ di nǹkan bí aago 10 alẹ́, ẹ wá ń pe call sister mi torí fún tèmi ní problem, wọn ò ní get mi. Ẹ wá ń pe call sister mi pé ẹ pé daddy yín kan wá bail ọmọ wa tó wà lọ́dọ̀ àwọn. Ó kàn tó di nǹkan bí 12, 1, 2, wọn ní wọ́n ṣe ń pè àwọn nìyẹn. Àwọn ní kí wọ́n bail ọmọ yín, ẹ wá láti gbéra nìyẹn. Nǹkan bí 7 àbí ẹ̀kọ́ta, àwọn tó wà lẹ́nu ọ̀nà tí ká wọlé wọ́n kí la fẹ́ ṣe, àní wọ́n ní ká wá gba bail ọmọ wa tó wà bí wọ́n ní àwọn ò ní gba bail this time. Ó di 9, ká mọ̀ lọ tó adúlẹ̀ ká padà wá. Àwa lọ, bá a ṣe ń lọ àti délé bíkọ́ ọlọ́pàá yẹn sì wọlé nìyẹn. Pẹ̀lú wọ́n lẹ ti wá àwọn yẹn wọ́n ló di ní àìmọ̀ bó àwọn ọmọ pé ẹ̀yin ní ìpínlẹ̀ kankan àdébẹ̀. Wọ́n pè wá sí ọ́fíìsì kan. Ẹni tó kọ́ attend sí wa, ẹni identify as assistant commissioner police. Wọ́n sọ story pé ọmọ Ìlọrin làwọn, àwọn ti lo 8 months. Ah, lọ́dọ̀ àwọn àtàkàjọ ẹ̀yẹ kápò kápò lọ́dọ̀ wọn pé story kọ́ la fẹ́ jẹ. Ẹ̀tẹ̀rí káyà bail òun gangan la need òun dà. Tọ́kí pé sọ́ọ̀dì ó pa àparẹ́, ó sì pé ó parẹ́. Ọmọ tẹ́ wá gbé life, tẹ́ gbé tí èso kulẹ̀ gbé lọ. Ok, kò sí problem. Kí ni next? Àwọn arrange ń sìn, wọ́n gbé wa ní mọ́tò lọ sí mọ́túárì ní hospital ọ̀nà Sùúrùlérè tó wà. Bí ló ṣe parẹ́, wọ́n nínú cell táwọn fi sí ló ti fún òkú mọ́ ẹ̀ lọ́yẹ̀ tí ká check cell, àwo cell. Ọmọ tẹ̀ ń sọ yìí, ó ga gbogbo tó bá wọnú cell ìjà yóò tó bẹ̀rẹ̀ báyìí ni. Wọ́n ní ó kúnlẹ̀ ló fi hàn jà rẹ̀. Ok, sí wàhálà. Adé hospital, àbá lóòótọ́ níbi tán tẹ̀sí bí ẹ̀rọ ti kú. Ibi ìtàn ẹ̀ báyìí wọ́n là á confirm pé kí ló ṣẹlẹ̀, pé wọ́n ká ṣe fídíò, kò jẹ́ ká ṣe fọ́tò. Wọ́n láwọn ṣe process pé ibi táwọn tí wọ́n ti process táwọn bá fẹ́ fi kẹ́míkà ẹ̀ bá màmí kẹ́míkà, no problem. Gbogbo ojú ẹ̀ báyìí kankan sáà ṣe ta rí.
Ọmọkùnrin tó wá ní wọ́n pa yìí, ọmọ mi lówó òun bẹ lọ́wọ́ rẹ̀ bíi 5 million. Ó ní tóun bá ti ń ṣiṣẹ́ níbẹ̀, ó lóun ní gbowó lọ́wọ́ òun. Ó ní yíbò ni, ó ní kèsè Yorùbá, ó lágbàá kò sí ni. Mo ní à wọn náà ṣe ò ṣe wá kú ò.
Olówó tóun sì jẹ́ náà ló jẹ́ kóun wálé. Kódà ọmọ òun sáré owó nìkan ni mo fi kábà tí wọ́n lọ, mo fi búra tí ó sáré rẹ̀ bọ̀dà àti rẹ̀ fi kówó òun fún un. Káwá pé kò tiẹ̀ yọ bẹ́ẹ̀, wọ́n ti ọmọ yìí gbọ̀ngbọ̀n wọ inú ibẹ̀ ni wọ́n sà wá ń wá gbogbo eríṣiríṣi rọ, wọ́n wá ń wá pa àfìgbà tí wọ́n pa mí lọ́mọ. Ẹ dákun, ẹ gbà mí.
Number one, ẹni tó ní ká wá gbìyàn kò sí ní àràǹdì, àbúrò ẹ̀ ló lò tó wá gbé ẹni tó wá gbé tán pa yìí. Ẹ̀yin sọ pé ó kú sí cell, èmi rí ẹ̀jẹ̀ níbi tẹ́ ẹ ló jòkó sí, tẹ́ ẹ ti bá a sọ̀rọ̀, tẹ́ ẹ ní alẹ́jọ́ ìgbà tí jọ ń sọ̀rọ̀ náà, níbi tẹ́ ẹ ló jòkó sí níbi ẹgbẹ́ bí sí, mo rí ẹ̀jẹ̀ báyìí tó gbogbo ibi táìsì báyìí tó gbogbo lọ abẹ́ tí àìsè fídíò ẹ̀. Ẹ̀dẹ̀ nínú cell ló kú sí. Then ẹni tó ní kẹ́ wá gbé yìí, ẹ pé tí mo gbọ́ tọ́lọ́pàá tó wá arrest àbúrò mi tó pa yìí, ó pè é lójú mi nígbà tá a sọ pé ẹni yẹn ń kọ́ yẹ kó náà wá tẹ sọ fún bẹ́ẹ̀ tí yẹn jẹ́ ẹni kan yẹn jù náà. Ó wá ní ó wá gbé fún ló pé àdúgbò ló pé àm hello, ẹ̀hẹ́n, gbọ́dọ̀ wà àfẹ́rí ọ̀rọ̀ ọ́fíìsì. Ok, ó ti gbọ́jà lọ Ìbàdàn, ìjọ ló máa tó dé ìyẹn ní ó di Monday kóhun tó dé. Ok, safe journey. Wọ́n á sọ fún wọn, mo ní iṣẹ́ yín wá bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ ìgbẹ̀gbọ́n ló dáa. Ìyẹn sọ fún pé di Monday kóhun tó dé, wọ́n pààyàn. Ẹ̀yọ́ wa ló di Monday ní ọ̀gá àti bàbá kan gbà rárá o, kò di Monday o, pé àwọn ti pè pé olóhùn bọ̀ wá o. Is dead wá, ó ti kọjá 24 hours tó ti detain àbúrò wa, àròkù àrí kankan. I asked for his phone and the money, wọ́n gbẹ́nu wa kú bẹ́ẹ̀ pé kò tí kàn.
Ẹ gbà mí o, Abdulrahman AbdulRazaq, ẹ̀yin lẹ wà lérí ìjọba, ẹ gbà mí o. Ẹ má gbé yóò jẹ mí gbé lérí ọmọ mi, wọ́n pa mí lọ́mọ o, ẹ ṣàánú mi o.
I am saddened, deeply saddened to be here this afternoon to offer condolences on the loss of a young promising individual, Abdulkadir Jimoh, whose circumstances of his death is troubling. I want to tell you that we, the leadership of the police, we are as troubled as you are. And I want to assure you that we are taking this incident very seriously. I want to assure you that justice will be served. I've already directed investigation into this incident. I have visited the police command. I have seen the cell where he was kept before the sudden report of his death. I have given necessary directive to the Commissioner of Police. And we are going to get to the root of this incident. I assure you that we'll find out the truth about his death and we'll make it public. But I want to appeal to the people to be calm. Let us not jump into conclusions about what happened. I have received the report of the Commissioner of Police. I have seen things myself at the police headquarters. I'm already forming my opinion, but I'm not concluding. I'm going to wait for the outcome of the investigation. Very competent detectives have taken over the investigation of this incident. And I have confidence that they are going to do a thorough job and the truth about the death of this young person will be revealed.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.